Tinubu fòfin de àwọn lọ́gàálọ́gàá iléeṣẹ́ ìjọba láti lọ sílùú òyìnbó. Ààrẹ orílẹ̀-èdè yìí, Bọ́lá Ahmed Tinubu, ti pàṣẹ pé àṣà kí èrò máa wọ́ lọ́nà ìlú òyìnbó láì nídìí pàtó kan ti di wíwọ́gilé fáwọn lọ́gàálọ́gàá òṣìṣẹ́ ìjọba rẹ̀ báyìí. Ó lẹ́ni tó bá fẹ́ lọ ìlú òyìnbó gbọ́dọ̀ ní ìdí pàtàkì títọ̀hún yóò fi torí ẹ̀ lọ, èyí tí ìjọba sì gbọ́dọ̀ fọwọ́ sí. Àìjẹ́ bẹ́ẹ̀, kíkó wá fìdí mọ́lé ni, kí wọ́n sì gbájúmọ́ iṣẹ́ ọba tí wọ́n ń ṣolórí rẹ̀, torí kò sáàyè àpàlà nílùú òyìnbó mọ́. Nínú àtẹ̀jáde kan tí ààrẹ fi léde lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 28 oṣù kẹjọ yìí, nípasẹ̀ olùrànlọ́wọ́ rẹ̀ pàtàkì fétò ìròyìn rẹ̀, Ajuri Ngelale, ní Tinubu ti ní kí gbogbo àwọn lọ́gàálọ́gàá lẹ́nu àkóso ìjọba tí wọ́n ti ń rọ́kùkù kẹ̀kẹ́ láti ṣàbẹ̀wò sórílẹ̀‐èdè Amẹ́ríkà fún ti ìpàdé gbogbogbò àwọn orílẹ̀‐èdè àgbáyé tí wọ́n wà nínú àjọ ìṣọ̀kan àgbáyé, ìyẹn United Nations General Assembly, tó wọlé dé tán yìí, tètè ya mọ́kàn kúrò nínú irúfẹ́ ìrìn àjò bẹ́ẹ̀. Ó lẹ́ni tí kò bá ní pàtó nǹkan kan láti ṣe níbi ìpàdé ọ̀hún, tó kàn fẹ́ nájú jáde lọ gbatẹ́gùn Amẹ́ríkà sára, kí wọ́n má fọkàn sí rárá o, òun ti wọ́gi lé irú òde bẹ́ẹ̀. Bákan náà ni ààrẹ pàṣẹ fún ẹ̀ka iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè, ìyẹn Federal Ministry of Foreign Affairs, láti rí i dájú pé wọn ò fún ẹnikẹ́ni tí ìjọba kò bá fọwọ́ sí láṣẹ ìrìn àjò lọ sí Amẹ́ríkà, àgàgà lásìkò ìpàdé àpérò náà. Wọ́n lẹ́nikẹ́ni kò gbọ́dọ̀ fi àpérò àgbáyé náà kẹ́wọ́ láti lu owó ìjọba ní pọ́npọ́, àyàfi ẹni tí ẹ̀rí bá fìdí ẹ̀ múlẹ̀ pé tọ̀hún ní ọ̀rọ̀ tàbí iṣẹ́ pàtó kan láti ṣe níbi àpérò ńlá náà. Ààrẹ Tinubu tún pàṣẹ fún iléeṣẹ́ aṣojú Nàìjíríà nílẹ̀ Amẹ́ríkà láti rí i pé ìwọ̀nba àwọn tí ààrẹ bá kọ orúkọ wọn pé wọn yóò bá òun kọ́wọ̀ọ́rìn nìkan ni wọ́n fún níwèé ìrìnnà tí wọ́n ń pè ní visa. Níkàdí àtẹ̀jáde náà ni pẹ̀lú àṣẹ tí ààrẹ ilẹ̀ Nàìjíríà pa yìí, gbogbo ẹ̀ka àti iléeṣẹ́ ìjọba lájọlájọ àti lẹ́gbẹ́lẹ́gbẹ́ gbọ́dọ̀ rí i dájú pé àwọn tórúkọ wọn wà nínú ikọ̀ akọ̀wọ́rìn ààrẹ nìkan ni wọ́n fún láàyè láti rìnrìn àjò. Kò sí ààyè à ń rán ọ̀bọ níṣẹ́, ọ̀bọ ń rán èrò ìdí ẹ̀, kì í ṣe káwọn náà tó máa mú olùrànlọ́wọ́ àti abẹ́ṣinkáwó kankan dání. Bí ìnákúnàá àti ìná àpà owó ìjọba kan bá wáyé, gbogbo rẹ̀ la máa yẹ̀wò fínífíní tásìkò bá tó. Faith Adébọlá ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.